Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Iye pẹ́tẹ́ ẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o, ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Lẹ́yìn Olúwa,
Yorùbá ló kàn.
Lẹ́yìn Ọlọ́run ọba o.
Yorùbá ní àkọ́kọ́.
Ọ̀kan ṣoṣo ní Democratic Republic o.
ọmọ Yorùbá. Of the Yorùbá.
Kò pé méjì, kan ṣoṣo ní Orílẹ̀-èdè kan ṣoṣo jẹ́.
nílùú àgbáyé. lórílẹ̀-èdè Yorùbá
IYP ti DRY, ojúlówó ọmọ Democratic Republic of the Yorùbá. Yorùbá. Yorùbá.
Pàtàkì èdè Yorùbá. Ẹ̀yin ọmọ aládé, ọ̀pọ̀lọpọ̀ wa ni kò mọ̀ bédè Yorùbá ti ṣe pàtàkì tó. Ìbá má rí bẹ́ẹ̀ ni, a ò ní yan èdè elédè láàyò. Bẹ́ẹ̀ bá mọ̀, àkọ́dá ìran ni ìran Yorùbá, ìran tọ́lọ́run Olódùmarè fún ní àkàndá èdè àti ìlò èdè. Ẹ̀yà Yorùbá pẹ̀lú èdè tí kò wọ́pọ̀ lórílẹ̀ ayé ni. Àbẹ́ẹ̀rí ìfẹ́ ńlá látọ̀dọ̀ aṣẹ̀dá. Èdè Yorùbá gbayì, ó tún gbẹ̀yẹ. Ṣé wàá dáa káwọn kan kó wá gbarú èdè bẹ́ẹ̀ sọnù lọ́wọ́ wa, kí wọ́n fèdè míì rọ́pò? Ìwọ náà gbé yẹ̀wò. Rárá o, kò bójú mu. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó fi ìfẹ́ ńlá rẹ̀ rà wá padà, tó pè wá padà sílé nípasẹ̀ ìránṣẹ́bìnrin rẹ̀, màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Màmá wa, a dúpẹ́ o, títí làwọn máa dúpẹ́ lọ́wọ́ yín, torí pé àdáàdá tán lọ́pẹ́ olóore. Ẹ wo èdè Yorùbá pẹ̀lú ẹwà rẹ̀ ni ó ti dùn jù. Àṣàyàn ọ̀rọ̀, ẹ̀dọ̀kí èdè, ìjìnlẹ̀ ọ̀rọ̀, òwe tó jẹ́ ẹṣin ọ̀rọ̀, oríkì ńbẹ́ńbẹ́, ewì, ìjálá, ìsunrárà, ẹkún ìyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ah! Èdè Yorùbá, èdè tí Ọlọ́run Olódùmarè yọ́nú sí, kò gbọ́dọ̀ parun. Ìdí nìyí o tí màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá Ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé bí àwọn alákòóso orílẹ̀-èdè Yorùbá, Democratic Republic of the Yorùbá DRY, tí wọ́n bá ti ń wọlé sóríkò iléeṣẹ́ ìṣàkóso wọn ní èdè Yorùbá yóò bẹ̀rẹ̀ sí fìdí múlẹ̀ ní sísọ sàn-án-sàn ló ní tààràtààrà ní gbogbo iléeṣẹ́ ìṣàkóso DRY. Bákan náà, ní gbogbo iléeṣẹ́ aládàáni, èdè Yorùbá la ó máa sọ. Ní gbogbo iléeṣẹ́ lájọ-lájọ, èdè Yorùbá la ó máa sọ. Nílé ìtajà wa gbogbo, èdè Yorùbá la ó máa sọ. Bó ṣe nílé ìjọsìn, bó ṣe níbùdókọ̀, ibi yòówù tí ì bá jẹ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Yorùbá DRY, èdè Yorùbá la ó máa sọ. Èdè elédè tó gẹ́ẹ́. Ọmọ aládé, ẹ jẹ́ ká gbárùkù mọ́ tiwa kílẹ̀ Yorùbá kó doṣù kó lé téńté. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá DRY. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá lákọ̀ọ́kọ́.
Ẹ sọ ọ̀rọ̀ ìtùnú fún IYP ti DRY pé ogun jíjà rẹ̀ tán, ìyá wa MOA ti ja ogun mólú, hallelujah. Ọ̀rọ̀ ìdánilójú láìsí àbùlà àti ọ̀rọ̀ ìfinilọ́kànbalẹ̀ pé ìjà dópin, ogun ṣẹ́ tí ó jáde láti ẹnu ìyá wa MOA pé a ti bọ́. Gbogbo ẹnu ni ìyá wa MOA fi sọ pé a ti bọ́. Ẹ̀yin ọmọ aládé, ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tí ó gbé ìyá wa MOA dìde fún iṣẹ́ ìtúsílẹ̀ àwa ọmọ ìbílẹ̀ Yorùbá. A kí yín o màmá, ẹ ṣe é, alùyìn lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ gbọ́, ẹ̀yin ọ̀bàyéjẹ́, ẹ̀yin ọ̀jẹ̀lú, ẹ̀yin ẹlẹ́tẹ̀ẹ́ àti ẹ̀yin àgbà òfò tí ẹ dalẹ̀ ìran, ojú ti tì yín, bẹ́ẹ̀ ni ipa yín ti pin. Láìpẹ́ láì jìnnà, ìdájọ́ Ọlọ́run Olódùmarè tí ó gbóná janjan ń bọ̀ wá sórí yín, kò ní yẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ọmọ aládé, ẹ jẹ́ kí a máa gbéradì fún ọjọ́ ayọ̀ náà tí ó ti wọlé dé yìí. Mo kí wa pé a kú ojú lọ́nà o. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá ni àkọ́kọ́. Ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá ló ní ilẹ̀. Ilẹ̀ àjogúnbá wa ni. Ọlọ́run Olódùmarè ló jogún rẹ̀ fún wa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wa. Ẹ̀yin ọmọ aládé, kò sí àyè fún àjòjì kí àjòjì láti máa fọwọ́ lálẹ̀ lórí ilẹ̀ àjogúnbá wa o. Bẹ́ẹ̀ ni àjòjì ẹ̀dá kankan kò ní ẹ̀tọ́ láti ra ilẹ̀ àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ní Democratic Republic of the Yorùbá. Gbogbo ilẹ̀ àjogúnbá ọmọ ìbílẹ̀ Yorùbá tí ọmọ ìbílẹ̀ Yorùbá nìkan ni o. Àǹfààní ilẹ̀ ọ̀fẹ́ wà fún ọmọ ìbílẹ̀ Yorùbá nìkan ní kété tí wọ́n bá ti ń pé ọmọ ọdún 21. Ẹ̀yin ọmọ aládé, ẹ ò rí i pé ayé dáadé, ṣùgbọ́n láti tètè ṣe àtúnṣe àwọn ìbàjẹ́ tó ti wà nílẹ̀ ní kíákíá, ilẹ̀ ọ̀fẹ́ fún ọmọ ìbílẹ̀ Yorùbá yóò wà lẹ́ẹ̀kan ṣoṣo fún ọmọ ìbílẹ̀ Yorùbá láti ọmọ ọdún 21 títí dé 40 ọdún. Ẹ̀yin ọmọ aládé, ẹ wo irú ìfẹ́ àǹfààní tí ó ṣodo sínú àlàkalẹ̀ tó wà lọ́wọ́ ìyá wa MOA. Ẹ jẹ́ á máa jó kí a sì máa fò fún ayọ̀. Bákan náà, ẹ jẹ́ kí a máa gbéradì láti pàdé ìyá wa MOA àti àwọn alákòóso wa láti fi orin ayọ̀, ijó àti ìlù kí wọ́n káàbọ̀ sóríkò iléeṣẹ́ wọn. Mo kí wa pé a kú ojú lọ́nà o. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá lákọ̀ọ́kọ́.
Yorùbá bọ̀, wọ́n wí pé yinni-yinni kẹ́ni lè ṣèmíì, àti pé bẹ́ẹ̀dá bá dúpẹ́ oore àná, á rí míì gbà. Ló ṣe jẹ́ wípé ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, oṣù mẹ́ta mẹ́ta ni gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá yóò máa kóra jọ pọ̀ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti forin, ìlù àti ijó yin Ọlọ́run Olódùmarè fún oore àgbàyanu tó ṣe láyé àwa ìran Yorùbá yìí.
Torí ọ̀pọ̀ ìran ni wọn ò rírú oore ọ̀fẹ́ báyìí gbà. A ò fi yọ̀ wọ́n, àmọ́ a fi ń dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó ṣíjú àánú rẹ̀ wo àwa ìran Yorùbá ní dédé ìgbà tàsìkò yìí, tí kò jẹ́ kí èròǹgbà àwọn amúnisìn láti pa ìran wa run ó wá sí ìmúṣẹ, tó gbà wá kúrò lóko ẹrú. Pabambarì rẹ̀ ní àlàkalẹ̀ ètò ìṣàkóso tó gbélé màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá lọ́wọ́, nítorí àwọn ohun amáyédẹrùn lóríṣiríṣi tó wà nínú àlàkalẹ̀ náà fún ìgbáyégbádùn àwọn ọmọ kóòtù òjíire kọjá àfẹnusọ. Torí ní báyìí, ebi, ìṣẹ́ òun ìyà ti dópin láyé wa. Ká ṣiṣẹ́ bí erin ká wá máa jẹ̀jẹ̀ ìlérí, ikú òjijì, àìrílégbé, àìríṣẹ́ tó dára ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti dohun ìtàn báyìí láyé gbogbo àwọn ọmọ aládé ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Ẹ gbọ́, kí la wá ní fọpẹ́ fìyìn fògo fún Olódùmarè fún? Torí oore títí ayé lóore tó ṣe fún wa yìí. Nítorí náà, gbogbo ọmọ aládé, ẹ jẹ́ kí a máa gbáradì láti kọrin ọpẹ́ sí adániwáyé. Ẹnu ọpẹ́ wa ò sì ní kan láṣẹ Èdùmàrè.
Màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá, ẹ ṣe tẹ̀ là wá lójú o. Akíkanjú obìnrin bí ọkùnrin, ẹ ṣeun tẹ̀ tàn mọ́lẹ̀ síbi òkùnkùn ọmọ bíbí ilẹ̀ Yorùbá. Ṣé ọjọ́ ti pẹ́ táwọn ọ̀tá ti dẹ pàkúté ìparun fọmọ aládé pé bó pẹ́ bóyá gbogbo wa sì tán lórílẹ̀? Mo rántí ọ̀rọ̀ àwọn àgbà tó sọ wípé ọsàn tó dára tó sì pọ́n la máa ń sọ̀kò sọ́gi lù. Elédùmarè kẹ́ Yorùbá púpọ̀ pẹ̀lú wàrà àti oyin lórílẹ̀ tó lọ́ràá. Ọmọ aládé wá fà ìmọ̀ lẹ́ṣin nílé fẹsẹ̀ palẹ̀ ròde. Wọ́n láṣọ nílé, wọ́n wá wàkísà. Akọ́lé sétí odò tán, a tún fi tọ́ ṣanwọ́. Ha! Ó mà ṣe o. Indigenous Yorùbá people, ẹ jẹ́ ká tún núrò ká tèrò pa. Ara ọ̀nà láti kásẹ̀ ọmọ aládé kúrò lórílẹ̀ díẹ̀díẹ̀ ni bí àwọn amúnisìn ṣe rán ebi àti ìṣẹ́ sílùú. Ọmọ Yorùbá wa ń kọrin pé wọn kò fọ́mọ bẹ̀rẹ̀, òṣì bẹ̀rẹ̀. Púpọ̀ nínú ìwọ̀nba tọmọ aládé ń bí, ojoojúmọ́ ni wọ́n ń jápa sá lọ sórílẹ̀-èdè mìíràn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ọ̀pọ̀ agboolé wa ń dahoro. Ọ̀pọ̀ agboolé la tẹ̀ ti fi tà fún àwọn àjòjì gòdògbò yìí tán ti sọ di ọgbà ìṣòwò. Ọmọ aládé, oríta tèrò pa la wà yìí o. Ṣé ẹ mọ̀ pé èrò ṣùrùṣù ní mọ́jà dùn? Ọba dániwáyé dá wa ká máa bí sí, ká máa pọ̀ sí. Mo wá rọ indigenous Yorùbá people ká má kọminú mọ́, ká bẹ̀rẹ̀ sí ní bímọ rẹpẹtẹ. Ṣé epo ń bẹ, ẹ̀wà ń bẹ, ìbẹ̀rù kò sí mọ́, ẹ̀kọ́ ti dọ̀fẹ́, ìlera ti dọ̀fẹ́, bẹ́ẹ̀ sì ní ilé gbígbé ti di pọ́kú. Ọmọ aládé, ẹ jẹ́ ká ṣíná bolẹ̀, ká máa pọ̀ lórílẹ̀. Indigenous Yorùbá people, èyí tó bá lè fẹ́ fàyà méjì mẹ́ta, kílẹ̀ ń tún dúró wò? Gbogbo ọmọ aládé, ẹ jáwọ́ pátá nínú ìfètòsọ́mọ bíbí. Ògo orílẹ̀-èdè ni àwọn ọmọ jẹ́, ẹ gbà bẹ́ẹ̀. Màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá, abiyamọ tòótọ́, adúpẹ́, ẹ ṣeun gan ni tẹ́ ẹ tàn mọ́lẹ̀ sínú òkùnkùn ọmọ aládé. Ojú wa ti wá ń là wá yìí, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ amúnisìn ti já kúrò lọ́wọ́ lẹ́sẹ̀. Káwa ọmọ aládé ká dá gbogbo ọpẹ́ padà fẹ́dùmarè. Ìbùkún ní fún orílẹ̀-èdè mi, Democratic Republic of Yorùbá, lẹ́yìn Ọlọ́run ọba, Yorùbá lákọ̀ọ́kọ́.